A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Bí ó ṣe ku ọjọ́ péréte kí ìjọba Ààrẹ Muhammadu Buhari tẹnubẹ́po, ààrẹ ti kó kúrò ní ilée rẹ̀ ní Ilé Agbára lọ sí ilé oníjígí, èyí ni ilé gbígbé fún ìgbà díẹ̀, èyí jẹ́ ibi lílò fún àwọn ìjọba tí sáà wọn bá ti ń kásẹ̀ nílẹ̀ láti ọdún 1991. Ìgbésẹ̀ yìí ṣe pàtàkì kí wọ́n lè ráyè ṣe àtúnṣe fún ìgbáradì ààrẹ tuntun tí ó ń bọ̀. Bákan náà ni àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ Buhari náà ń kó ẹrù wọn kúrò ní Ilé Agbára kí àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn Bọ́lá Ahmed Tinubu lè rí àyè. Ọ̀kan lára àwọn òṣìṣẹ́ àgbà Ilé Agbára tí ó bá akọ̀ròyìn sọ̀rọ̀ sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun èlò Ilé Agbára ni wọ́n ṣe àtúnkùn wọn pẹ̀lú ọ̀dà funfun. Ààrẹ tuntun ni yóò sọ bóyá kí wọ́n ṣe ẹ̀dà tuntun mìíràn. Lórí ẹ̀rọ alátagbà Instagram rẹ̀ la ti rí obìnrin àkọ́kọ́ Aisha Buhari níbi tí ó ti ń mú aya ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn Sínátọ̀ Rẹ̀mí Tinubu rìn káàkiri Ilé Agbára láti ṣàfihàn ìgbésẹ̀ tí ó ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìkìlọ̀ ti wá láti ọ̀dọ̀ àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC sí ilé-ìfowópamọ́ láti dẹ́kun nínú ìwà ìdáàbòbò àwọn oníbàárà wọn lórí ìwà ìbàjẹ́. Ọjọ́ Ẹtì ni àjọ náà ṣe ìkìlọ̀ yìí ní ìlú Ìlọrin nínú ìpàdé pẹ̀lú àwọn àgbà òṣìṣẹ́ ilé-ìfowópamọ́ láti ìpínlẹ̀ Kwara àti Kogi. Adarí ẹkùn Michael Ezekwue ṣe àtẹnumọ́ wípé àwọn òṣìṣẹ́ wọ̀nyí ní agbára láti gbógun ti ìrúfin owó. Ó tẹ̀síwájú wípé ìgbésẹ̀ yìí wá láti fi òye yé àwọn òṣìṣẹ́ lórí ìgbésẹ̀ tuntun tí àwọn òṣèbàjẹ́ wọ̀nyí ń lò àti láti jọ fọwọ́sowọ́pọ̀ ṣẹ́gun rẹ̀. Ezekwue sọ wípé kò sí ìrúfin owó rẹpẹtẹ tí kò ní ọwọ́ òṣìṣẹ́ báǹkì nínú, ìdí nìyí tí wọ́n ṣe gbọdọ̀ tẹ̀lé gbogbo òfin ilé-ìfowópamọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post. Ilé-ẹjọ́ Májísíréètì Òsì tí ó fi ìkàlẹ̀ sí Àkúrẹ́, agbègbè North Council ní ìpínlẹ̀ Ondo ti dá ẹ̀wọ̀n ọdún 10 fún Ajagun Òde ti ìlú Òde, Ọba Adéwálé Sunday Bọ̀bóyè fún gígé igi ẹyìn àti àwọn erè oko ní èyí tí ó lòdì sófin. Adájọ́ Májísíréètì Ìyáàfin Bùkọ́lá Òjó ni ó dá ẹjọ́ náà lẹ́yìn tí ó ríi wípé ọba náà jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án. Apẹjọ́ ọlọ́pàá Ajíbóyè Babátúndé sọ wípé ẹlẹ́bi àti àwọn ẹgbẹ́ẹ rẹ̀ tí wọ́n sá lọ ni wọ́n jọ pawọ́pọ̀ ba nǹkan ìní jẹ́ tí wọ́n sì sọ̀rọ̀ àbùkù ní ogúnjọ́ oṣù kẹsàn-án ọdún 2022 ní ilé ìjọsìn Pastorate and Laity of the Apostolic Church, Òpópónà Adó-Èkìtì, Ìgọ̀bà, Àkúrẹ́. Babátúndé ṣe àfisùn wípé ẹlẹ́bi náà ba ọgbà ilé ìjọsìn náà jẹ́ tí iye rẹ̀ tó mílíọ̀nù 1 náírà, ó ba igi ẹyìn àti àwọn erè oko tí iye wọn tó mílíọ̀nù 5 náírà pẹ̀lú pátákó àpèjúwe signpost ilé ìjọsìn náà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Igbákejì àtijọ́ fún ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin Ike Ekweremadu tí ó rí ẹ̀wọ̀n he ní ọ̀sẹ̀ tí ó kọjá pẹ̀lú ìyàwóo rẹ̀ Beatrice àti Dókítà Obinna Obeta látàrí fífi ẹ̀yà ara ṣòwò ní ìlú London ni a gbọ́ wípé ó ti rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn tí ó ti ṣoore fún sẹ́yìn. Ẹlẹ́wọ̀n àtijọ́ kan tí ó pe orúkọ ara rẹ̀ ní Ọ̀gbẹ́ni X, tí í ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni ó sọ eléyìí di mímọ̀. Ó ṣe àpèjúwe Ekweremadu gẹ́gẹ́ bí aláàánú àti èèyàn jẹ́jẹ́ bí ó tilẹ̀ jẹ́ wípé òun kò gbúròó rẹ̀ rí kí àwọn tó pàdé ní ọgbà ẹ̀wọ̀n Wandsworth ní oṣù kẹfà ọdún tí ó kọjá nígbà tí wọ́n gbé e wá fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú òun àti aya rẹ̀ ní pápákọ̀ Heathrow. Ọ̀gbẹ́ni X tẹ̀síwájú wípé gbogbo ìgbà ni Ekweremadu máa ń gba ìwé àfiránṣẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àdúrà gbígbà ní gbogbo ìgbà àti Bíbélì kíkà. Ó ní kí wọ́n tó ṣe ìṣípòpadà rẹ̀ lọ sí Belmarsh ni á máa kọ́ àwọn tí ó wà ní àtìmọ́lé láti Ìlà-Oòrùn aláwọ̀ funfun ní èdè Gẹ̀ẹ́sì.
Lẹ́yìn ìpàdé yìí ni Ọ̀gbẹ́ni X gba ìyọ̀ǹda kúrò ní àtìmọ́lé ní oṣù kẹsàn-án. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Adarí ikọ̀ àjọ ọlọ́dẹ ní ìpínlẹ̀ Kebbi, Musa Hussaini Rambo ti sọ ọ́ di mímọ̀ wípé ọwọ́ àjọ rẹ̀ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn aṣọdẹ mìíràn ti ba olórí àwọn afẹ̀míṣòfò tí gbogbo ènìyàn mọ̀ sí Yellow tí ó ti ń da agbègbè Danko sí Wasagu ní ìpínlẹ̀ náà láàmú láti bíi ọdún 7 sẹ́yìn. Rambo ṣàlàyé fún àwọn akọ̀ròyìn wípé Yellow ni àwọn èèyàn ti mọ̀ pẹ̀lú ìwà àjọ́mọ̀gbé, fífi ipá báni lò àti ìwà apànìyàn kí ọwọ́ tó tó o. Síwájú èyí ni Yellow pẹ̀lú àwọn akẹgbẹ́ẹ rẹ̀ ti fi ìwé ìhàlẹ̀ ránṣẹ́ sí ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ọlọ́dẹ wípé kí wọ́n gbáradì fún ìfijúrinjú pẹ̀lú òun. Ní ọjọ́ Ìṣẹ́gun tí ó kọjá ni wọ́n pàdé tí wọ́n sì gbé omi ìjà kaná. Láì mọ̀ wípé àwọn ọlọ́dẹ ti ṣe ìgbáradì tí ó nípọn de òun. Nígbẹ̀yìn-gbẹ́yín ọwọ́ ba Yellow, aáyán rẹ̀ sì mẹ́yìn lọlẹ̀, bẹ́ẹ̀ sì ni ọlọ́dẹ kankan kò pàdánù ẹ̀míi rẹ̀ nínú ìjà náà. Rambo ṣe àfikún wípé àwọn ọmọ lẹ́yìn Yellow ní ìgbàgbọ́ wípé ìbọn kò leè ràn án nítorí òògùn àti ẹgbẹ́ òkùnkùn tí ó wà. Ó wá ké sí ìjọba ìbílẹ̀ àti ìjọba ìpínlẹ̀ láti ràn wọ́n lọ́wọ́ nínú ìdáàbòbò igbó àti àárín ìlú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Sun tó jáde lónìí. Ogunlọ́gọ̀ àwọn èrò ẹkùn Àríwá ni wọ́n péjọpọ̀ sí Ilé Àríwá ní ìpínlẹ̀ Kaduna ní àná ọjọ́ Ẹtì tí wọ́n sì lérí láti jọ̀wọ́ gbogbo ìrànlọ́wọ́ wọn fún ìjọba àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àyàfi bí wọ́n bá fún ẹkùn Àríwá ní ipò adarí ilé ìgbìmọ̀ aṣòfin àti àwọn ipò pàtàkì mìíràn nínú ìṣèjọba. Níbi ìjókòó ọlọ́jọ́ kan tí ó dá lórí "Kíkọ́ Orílẹ̀-èdè (Nation Building)" pẹ̀lú àtẹ̀jáde tí alága ìjókòó náà, Akàwé-gboyè Tukur Muhammad Baba àti Akọ̀wé àgbà Dókítà Benjamin Ezra Dikki bu ọwọ́ lù ni wọ́n ti ṣe àtẹnumọ́ wípé níwọ̀nba ìgbà tí ẹkùn ti Àríwá kò bá wọn nípìn-ín nínú ẹ̀ka ìjọba aṣòfin àti ìdájọ́, ẹnikẹ́ni kò gbọdọ̀ bá àwọn du ipò adarí ilé ìgbìmọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.